BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ bá ti ń mọ́ báyìí, níṣe ni ọ̀yẹ́ ń ṣe bẹ́ẹ̀ là pèrègede ni. Ojúmọ́ èyí tó mọ́ kó ṣe bẹ́ẹ̀ sàn wá sówó, kó ṣe bẹ́ẹ̀ sàn wá sọ́mọ, bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ sàn wá sí ohun tó ní ṣe pẹ̀lú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní wo tẹ́tí láǹfààní láti máa wò mí kedere. Ẹ káàbọ̀ o sórí ètò wa, ètò yín, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó dá èmi Sọ́ní Sodiq Abiodun náà mú kí yín káàbọ̀ báyìí sórí ètò náà o. Ẹ kú mọ̀ wípé lábala lábala òun gan lè tó ti wá. Abala àkọ́kọ́ la wà báyìí, ìyẹn abala bíi ta ti ń mọ àwọn kókó lè tó wà nínú ìròyìn kà fún yín gan. Àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀ yín bẹ́ẹ̀ bẹ̀ yín láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé o láti pè wá fún ìpolówó ọjà. Ó dáa, àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀ báyìí, ẹ jẹ́ ká padà sínú abala ibi tá a wà yìí, ìyẹn abala ibi tá a ti mọ̀ kókó léyìí tó wà nínú ìròyìn náà mú wá fún yín. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ léyìí tó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ yọjú sí mi láàárọ̀ yìí, òun gan ló máa ń sọ̀rọ̀ o, tó ń pe ṣe rí àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá léyìí tí wọ́n ṣàdédé bọ́ta láti ṣe ìfẹ̀hónúhàn, ìyẹn ní ibi tí a mọ̀ sí agbègbè Adó-Odò Ọ̀tà léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ló máa ṣàdédé kojú àwọn ọmọ ológun báyìí. Wọ́n pé àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá léyìí tó ń bọ̀ta láti ṣe ìfẹ̀hónúhàn wípé àwọn fẹ́ gbòmìnira ilẹ̀ Yorùbá tiwọn ló máa jẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ kojú àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ wò ó, ń bọ̀ o láàárọ̀ yìí ni dẹ̀dẹ̀dẹ̀ ní bákan náà. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí ló máa ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣe rí àwọn olówó olówó bẹ́ẹ̀ ọlọ́rọ̀ lọ́rọ̀ léyìí tó ń bẹ ní ìlú Nàìjíríà ló máa ti ṣe bẹ́ẹ̀ báyìí kú ọ̀pọ̀lọpọ̀ owó, ìyẹn owó rọ̀gùnrọ̀gùn, kò sí báàgì, bẹ̀rẹ̀ sí ní kówó náà lọ sí báǹkì báyìí o, látàrí bí báǹkì lẹ́yìn tí ó jẹ́ tà papọ̀ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní pa láṣẹ wípé àwọn ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní yí owó padà sí ọ̀nà tuntun ìmíràn o. Ó dá ìmíì tó tún ṣe bẹ́ẹ̀ wà lóde láàárọ̀ yìí ló máa ń jẹ́ kó di mímọ̀ wípé ṣe rí mínísítà lẹ́yìn tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tí èyí tó jẹ́ ti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣe rí ètò ẹ̀kọ́ kì í ṣe iṣẹ́ ìjọba àpapọ̀ nìkan nílẹ̀ yìí o, àfi kí àwọn tó jẹ́ bọ̀rọ̀kìnní bọ̀rọ̀kìnní nílẹ̀ yìí ṣe bẹ́ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti ṣe ìrànwọ́ lórí ọ̀rọ̀ náà o. Ó ń bọ̀ láàárọ̀ tòní dẹ̀dẹ̀dẹ̀ ní bákan náà. Ìmíì tó tún wà lóde ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí, pariwo síta, pariwo èṣí o. Wọ́n pe iná mọ́ rárá mà dédé ṣẹ́yọ báyìí ní olúluwa Àbújá ní iléeṣẹ́ léyìí tí ó jẹ́ ti àwọn àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè yìí. Ìmíì lẹ́yìn tó wà lóde ló máa ń jẹ́ kó di mímọ̀ sọ̀rọ̀ báyìí wípé òró wọ́n pe arákùnrin kan màrè lórí ibi tó ti ń gbìyànjú láti wó àwọn pátákó léyìí tẹ́ pé wọ́n fi ń polongo ètò òdìbò lọ́dún 2023 ní nọ́mà ti ṣàdédé gbé báyìí sọ ṣáájú dí ọ̀run.
Ẹ wò ó, à ń bọ̀ láàárọ̀ yìí láti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe tá ti kà fún yín yìí láti wá bẹ̀rẹ̀ sí ní máa kà á fún yín. Ẹ wò ó, Sọ́ni Sodiq Abiodun sọ wípé ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ kú mọ̀ wípé Èdùmàrè báyìí ló ṣe bẹ́ẹ̀ dirí ẹwà fákùkọ o. A ti wà báyìí ní abala ibi tí a ti ń mú ìkà fún yín gan lónìsàn. Ó dá ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ yọjú sóde lọ́wọ́ mi láàárọ̀ tòní ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí o wípé ṣebí ẹkú mọ ọmọ Yorùbá nílẹ̀ wa Yorùbá o ló mà jẹ́ wípé wọ́n mà ti ṣàdédé bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ògùn ní agbègbè Ojú Òré ní ìjọba ìbílẹ̀ Adó Odò Ọ̀tà wípé àwọn ṣetán báyìí láti gbòmìnira ilẹ̀ Yorùbá o. Wọ́n pé dandan gbọ̀n ní kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè gbà wípé ilẹ̀ Yorùbá ò ṣetán láti dúró lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé àfi dandan gbọ̀n káwọn gbòmìnira lẹ́yìn tí àwọn ti ń béèrè fún látọjọ́ ìwà o. Wọ́n pé ní dèdé àkókò lẹ́yìn tó yẹ pé àwọn ọmọ Yorùbá náà bọ́ta bẹ́ẹ̀ tó ń ṣe ìwọ́de náà lóní wọ́ọ́rọ́wọ́ ló mà jẹ́ wípé àwọn ṣe àfihàn bí àwọn ológun bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ báyìí bọ́ sí àárín wọn. Wọ́n pé láàrin kìíní ọ̀hún ló padà ń fa wàhálà, bẹ́ẹ̀ ló fa kájà kan o. Ìròyìn wá ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tí wọ́n bẹ̀ǹbẹ̀ ló ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣe rí àwọn ọmọ tó jẹ́ ọmọ Yorùbá náà ló mà ṣàdédé dé pé wọ́n padà ní wàhálà ìyẹn gbọ́nmi sí omi òtó pẹ̀lú àwọn ọmọ ológun náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn ọmọ Yorùbá náà tó yẹ pé wọ́n padà gba ìbọn lọ́wọ́ ọ̀kan lára àwọn ọmọ ológun náà. Wọ́n pé lọ́lọ́ báyìí ńkọ́, wọ́n ní kò sí wàhálà, bẹ́ẹ̀ kò sí ìjà o. Wọ́n pé lóòótọ́ ẹnikẹ́ni ò ṣèṣe, bẹ́ẹ̀ sì rèé ẹ̀mí kankan ò sọnù ní dèdé àkókò tí fàákájà náà wáyé láàrin àwọn ọmọ Yorùbá pẹ̀lú àwọn ọmọ ológun náà o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Yorùbá náà ní lọ́kàn láti bọ́ta ṣe ìfẹ̀hónúhàn náà ló ní wọ́ọ́rọ́wọ́ ń bèrè fún orílẹ̀-èdè Yorùbá o. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn ọmọ ológun ṣàdédé kó sí wọn láàrin. Wọ́n pé èyí gan ló wá padà fa wàhálà lẹ́yìn tó wá múnú bí àwọn ọmọ Yorùbá náà o. Wọ́n pé èyí ló wá padà ń fa gbọ́mi sí omi ètò lẹ́yìn tó yẹ pé ó wá padà ń jẹ́ káwọn ọmọ ológun náà padà sọ ìbọn kan lẹ́yìn tó wà lọ́wọ́ wọn nù. Àmọ́ ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ tó ń ti agbẹnusọ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ní padà sọ̀rọ̀ ní àná Friday wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o. Wọ́n pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti wá àwọn tó yẹ pé wọ́n gbé ìbọn náà. Wọ́n pé lóòótọ́ àwọn ò tí ì fọwọ́ òfin mẹ́nikẹ́ni lẹ́yìn tó pé wọ́n lọ́wọ́ sí wàhálà náà tàbí fàákájà náà o. Àmọ́ àwọn mọ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà ti padà padà sí agbègbè lẹ́yìn tí a mọ̀ sí Adó Odò Ọ̀tà náà o. Àmọ́ àwọn kan wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣe rí agbègbè náà lẹ̀rú ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn púpọ̀ púpọ̀ o látàrí bí àwọn ọmọ ológun bẹ́ẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣe wá pọ̀ níbẹ̀ báyìí láti rí pé kò sí wàhálà bẹ́ẹ̀ kò sí ìjà ń bẹ̀ o. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ onímọ́tò gbọ́n lé pé àwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra rìn báyìí o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn ọmọ ológun bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá lẹ́yìn tó bọ́ta láti ṣe ìfẹ̀hónúhàn, wọ́n ṣe bẹ́ẹ̀ Kọlura wọn ní agbègbè Ojú Òré ní ìjọba ìbílẹ̀ Adó Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn míì tó tún wà lọ́wọ́ mi láàárọ̀ yìí ló máa ṣàdédé bẹ̀rẹ̀ sí ní tú àṣírí o. Wọ́n pé ṣeré àwọn lẹ́nu lẹ́nu lọ́rọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n tún lówó, bẹ́ẹ̀ tó tún jẹ́ bọ̀rọ̀ kìíní lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn owó lẹ́yìn tí ó pọ̀ púpọ̀ púpọ̀ sínú báàgì báàgì, bẹ́ẹ̀ tó ń mórílé àwọn báǹkì báǹkì láti máa ṣe máa kówó náà sí o. Wọ́n pé lẹ́yìn ìgbà tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣe rí àwọn owó kọ̀ọ̀kan látòrí ₦200, ₦500 pẹ̀lú ₦1,000 ló máa jẹ́ wípé àwọn ṣe tán báyìí láti ṣe àyípadà owó náà o sọ́nà mi o. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ̀rẹ̀ sí ní máa gbó sókè, bẹ́ẹ̀ sì rèé owó náírà sí dọ́là gara sókè o. Ìròyìn náà tún wá ṣàlàyé pé lọ́wọ́lọ́wọ́ báyìí, látàrí èyí gan ló wá padà wá fà á kọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbówó náà lọ sí báǹkì láti ṣe kíni, láti gbówó náà pamọ́ síbẹ̀ o. Àmọ́ àwọn tó jẹ́ òṣìṣẹ́ báǹkì ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lóòótọ́ kíní òun ọ̀tí pọ̀ púpọ̀ púpọ̀, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ń ṣàkíyèsí wípé bí àwọn èèyàn ti ṣe fowó pamọ́ ó ti tún lọ gẹ́gẹ́ ti tẹ́lẹ̀ lọ o. Wọ́n pé àwọn èèyàn máa ti ń kówó sí báǹkì báyìí ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn pamọ́ báyìí sí báǹkì lẹ́yìn tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn ṣetán láti yówó padà. Ó yọ lọ́hùn púpọ̀ púpọ̀. Ó dá ìmíì tó wà lóde láàárọ̀ yìí ló máa ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣẹ̀rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀, ìyẹn Goodluck Nana Opia, ní àná ló ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lẹ́yìn tí gbọ́n ọmọ Nàìjíríà ń wò wípé ó jẹ́ iṣẹ́ ìjọba àpapọ̀ nìkan nílẹ̀ yìí, wọ́n pé rárá o, irọ́ pátápátá gbùmà ni. Wọ́n pé ṣeríkì ní ọ̀hún lè jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ náà ló jẹ́ pé iṣẹ́ gbogbo ènìyàn pátápátá ni. Wọ́n pé ẹni tó bá ti jẹ́ lẹ́nu lẹ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ẹni tó lọ́n bá bùkún fún púpọ̀ púpọ̀ ló mà jẹ́ wípé ó yẹ kí àwọn náà wà lára àwọn tó jẹ́ wípé wọ́n yóò wà lára àwọn tó jẹ́ pé wọ́n yóò máa fi ohun tó jẹ́ pé àwọn náà ní báyìí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹgbẹ́ náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba nìkan ò lè ṣe bẹ́ẹ̀, máa pẹ́ àwọn nìkan làwọn yóò máa bẹ̀rẹ̀ sí ní máa gbé kínní ọ̀hún o. Wọ́n pe ẹni tí ń ṣe mínísítà náà wá ń jẹ́ kó di mímọ̀ o wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ ibà nìkan dá kínní ọ̀hún gbé lórí, yóò wúwo púpọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n ló sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń ṣe ìfilọ́lẹ̀ ilé-iṣẹ́ kan, bẹ́ẹ̀ ibì kan tẹ́ pé ó jẹ́ ilé lẹ́yìn tí wọ́n kọ́ sí ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Federal Government Girls College lẹ́yìn tó ń bẹ ní Òwèrè ní ìpínlẹ̀ Imo. Àgbọ́ wípé ó ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ láti ẹwọ́ ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari ṣetán láti kó wọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ olóṣèlú, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ olókoòwò àtàwọn míì láti túbọ̀ kó owó púpọ̀ púpọ̀ lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ṣe ìrànwọ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí pé kí ní ọ̀hún wo púpọ̀ púpọ̀, ìjọba àpapọ̀ nìkan wọn ò lè dá nìkan gbé. Ó dáa, ó yá, ẹjẹ́ amúròyìn míì èyí tó wà lóde láàárọ̀ yìí lẹ́yìn tó ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣẹ bá rántí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pé ṣe rí àjọ ASUU lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà ṣe bẹ́ẹ̀ gba owó lẹ́yìn tó jẹ́ ìlàjì oṣù. Wọ́n ní pé owó lẹ́yìn tí ó jẹ́ owó tóṣù tó kọjá, ìyẹn owó oṣù kẹwàá Ọdún tí a wà yìí láti fún àjọ ASUU, àmọ́ owó ọ̀hún wá jẹ́ owó ìdajì o. Wọ́n pé ṣẹ̀rí àjọ ASUU lọ́lọ́ báyìí, inú ti bẹ̀rẹ̀ sí ní máa bí wọn. Bẹ́ẹ̀ sì rèé tó ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ń dúró dé kó jẹ́ pé àjọ ASUU náà yóò bẹ̀rẹ̀ sí ní pe ìpàdé báyìí o. Wọ́n pé ó ṣeé ṣe kí àjọ ASUU kó padà pe ìpàdé léyìí tí yóò jẹ́ ìpàdé ìṣèjọba ti ASUU o, láti mọ ohun tó yẹ pé ó ṣeé ṣe kí àwọn gbé ní ìgbésẹ̀ o. Wọ́n pé ó mà ṣeé ṣe báyìí kí ìyanṣẹ́lódì míì kó tún wáyé látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí ó jẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ fáfitì fáfitì tí wọ́n sì tún jẹ́ olùkọ́ tí wọ́n tún jẹ́ ọmọ ẹgbẹ́ ASUU, bí wọ́n ṣe sọ wípé àwọn ò fẹ́ bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ṣe bẹ́ẹ̀ sanwó ọ̀làjì oṣù fún àwọn, látàrí bí ìjọba àpapọ̀ ohun tó wí fún àwọn kọ́ ló máa ń ṣe. Wọ́n pèsè bí ìjọba àpapọ̀ tó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti san àwọn owó oṣù bíi 8 lẹ́yìn tẹ́ pé àwọn ò ṣe tẹ́lẹ̀ láti san fún àwọn, àmọ́ àwọn rí kíní ọ̀hún báyìí wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò ní sanwó ọ̀hún fún àwọn. Ẹ wò ó, mà ṣeé ṣe báyìí kí àwọn olùkọ́ ní fáfitì fáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà tún padà sẹ́nu ìyanṣẹ́lódì láìpẹ́ o. Ó pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ yìí. Ẹ mú ìwé ìròyìn Punch kẹmu kẹka síwájú sí i. Ó dá ìròyìn míì tó wà lóde láàárọ̀ yìí ló ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣebí ẹkú mọ iléeṣẹ́ lẹ́yìn tí ó jẹ́ ti àgùnbánirọ̀ lẹ́yìn tó ń bẹ lólùwà Àbújá. Wọ́n pé ní àná mà ní iná kan mà ṣàdédé ṣẹyọ níbẹ̀ o. Wọ́n pé iná ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tí ó pé ó ṣàdédé ṣẹyọ ní ilé náà o. Wọ́n pé ilé lẹ́yìn tí wọ́n kọ́ láti ṣe gẹ́gẹ́ bí olú iléeṣẹ́ fún àjọ náà ló mà ṣàdédé gbaná ní ọjọ́ Friday o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà bẹ́ẹ̀ agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Eddie Megwa, ló padà fọ̀rọ̀ náà léde lọ́jọ́ Friday o wípé lóòótọ́ níná kan mà ṣàdédé ṣẹ́yọ lólùwà Àbújá ní iléeṣẹ́ lẹ́yìn tó jẹ́ ti àwọn àgùnbánirọ̀ náà ní dédé aago 7:30 àárọ̀ o. Ó pé àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ti pé òṣìṣẹ́ panápaná lẹ́yìn tó ń bẹ lólùwà Àbújá náà, bẹ́ẹ̀ sì rèé tó sì bẹ̀rẹ̀ sí ní máa fi kíní ọ̀hún sí láti rí pé kò sí wàhálà, bẹ́ẹ̀ kò sí ìyọnu o. Wọ́n pé ẹnikẹ́ni ò sẹ̀mí nù, bẹ́ẹ̀ ohunkóhun ò bàjẹ́ ń bẹ̀ o. Wọ́n ní pé ṣẹ́rí lóòótọ́ àwọn padà sọ àwọn nǹkan míì nù, àmọ́ àwọn dúpẹ́ wípé ohunkóhun ò bàjẹ́, bẹ́ẹ̀ ẹnikẹ́ni ò padà sọ ẹ̀mí nù. Ẹ wò ó, wọ́n pé iná ṣẹ́yọ ní ilé iṣẹ́ léyìí tí ó jẹ́ ti àgùnbánirọ̀ lólùlùwà Àbújá nílẹ̀ yìí. Ó dá ẹja mú ìmíì léyìí ta fẹ́ lò láti káàdì rẹ̀ nílẹ̀ láàárọ̀ tòní. Ìwé náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bàbá àgbàlagbà kan mà ní wọ́n pé iná ṣàdédé gbé ní dèdé àkókò tó ń gbìyànjú láti ba àwọn pátákó léyìí tí wọ́n fi ń polongo ètò ìdìbò fún àwọn tẹ́ pé ó wù wọ́n lẹ́gbẹ́, bẹ́ẹ̀ wọ́n jẹ́ ọmọ òye ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sáwọn ipò òṣèlú ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé bàbá náà ló mà ṣàdédé gbẹ̀yìn mì lẹ́yìn tẹ́ pé ó fọwọ́ kan wáyà kan lẹ́yìn tẹ́ pé ó wà lára àwọn pátákó náà lẹ́yìn tẹ́ pé wọ́n fi ń polongo ètò ìdìbò ní ìlú Ìbàdàn. Àgànyìn ṣàlàyé wípé ṣẹ́rí bàbá náà ló jẹ́ wípé ó ṣàdédé gbé igi, bẹ́ẹ̀ ó gbé kùmọ̀ wípé òun ṣe tó báyìí láti wo pátákó kan lẹ́yìn tí ó jẹ́ tẹ̀rákùnrin Adébáyọ̀ Adélabú láti pé òun wó kinní ọ̀hún lulẹ̀, wípé ó tó pé òun ò fẹ́, bẹ́ẹ̀ òun ò sì fẹ́ rí. Àmọ́ wọ́n pé níṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ tó ń bẹ̀ lọ́tún ń bẹ̀ ló sì wípé má débẹ̀, àfàìmọ̀ ohun tó wà ń bẹ̀ o, ò sì lọ wábì kan jókòó sí. Àmọ́ pé arákùnrin òun ò mà gbọ́. Wọ́n pé ní dèédé àkókò tó gbẹ́kù mọ́ bẹ́ẹ̀ láti máa wó kinní ọ̀hún ló máa ṣàdédé ṣèṣì fọwọ́ kan wáyà náà kan ò lára pátákó náà. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ lárákùnrin ọ̀hún bẹ̀rẹ̀ sí ní jàpòrò, bẹ́ẹ̀ sì rèé lẹ̀mí bá ṣe bẹ́ẹ̀ bọ́ lára rẹ̀. Wọ́n pé tẹ̀ bá gbàgbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pátákó pátákó lẹ́yìn tí ó jẹ́ ti àwọn ẹgbẹ́ òṣèlú bíi ti PDP, APC, bẹ́ẹ̀ AP, NNPP àti SDP lọ́yẹ̀ pé ọgbọ́n ẹ̀rẹ́ mà ti ń bẹ̀rẹ̀ sí ní máa wó lulẹ̀ báyìí lẹ́yìn tí àwọn kan lọ síbẹ̀ láti máa ṣàdédé máa wó gbogbo àwọn pátákó náà lulẹ̀ o. Àgbọ́ wípé ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà bẹ́ẹ̀ tẹ́ pé ó tún jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ náà, ìyẹn Bọ́lájí Túnjí ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ni àwọn gbé pé arákùnrin náà ṣe bẹ́ẹ̀ láti lọ wó pátákó lẹ́yìn tó pé àwọn fi ń ṣe bẹ́ẹ̀ polongo ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú àwọn o. Wọ́n pé ó jẹ́ ohun tó pé ohun ìbànújẹ́ fún àwọn wípé arákùnrin náà lọ síbẹ̀ láti máa wó pátákó lẹ́yìn tí àwọn fi ń polongo ètò ìdìbò fún ti àjọ àti ti ẹgbẹ́ òṣèlú Accord lọ́dún 2023 o. Wọ́n pè ṣe wá rí ẹni tí ń ṣe Adébáyọ̀ Adélabú lẹ́yìn tó pé arákùnrin náà lọ ṣe bẹ́ẹ̀ wó pátákó rẹ̀ lẹ́yìn tó jẹ́ ọmọ òye sí ipò gómìnà lábẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún òun wípé arákùnrin náà ṣe bẹ́ẹ̀ sọ ẹ̀mí nù. Ó pé àti wọn wo pátákó ṣì wá jẹ́ oníbẹ̀yàn bá tiẹ̀ ń wo pátákó lóòótọ́ ohun burúkú mà ní, àmọ́ síbẹ̀síbẹ̀ kò wá ní kọ́ńtọ̀ ń wá gbẹ̀mí mì tó pé ẹ̀mí tẹ̀rí yìí ó ṣe pàtàkì sí àwọn ọmọ Nàìjíríà o. Ó pé òun bá àwọn ẹbí kẹ́dùn, bẹ́ẹ̀ sì rèé òun gbà ládùúrà wípé irú nǹkan báyìí kò tún ní ṣe bẹ́ẹ̀ ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ yìí o. Ẹ wo arákùnrin kan ṣe bẹ́ẹ̀ báyìí gbọ̀nà ọ̀run lọ lẹ́yìn ìgbà tó ń gbìyànjú láti lọ wó pátákó ti ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí gan láfi káàdì ìròyìn ńlẹ̀ láàárọ̀ tòní. Ẹ já lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tí a ti mú ìyànnà fún yín láàárọ̀ láàárọ̀ ìyẹn lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Láyọ̀. Ẹ kú mọ̀ wípé ká fọwọ́ báyìí òun gan ló ń ṣe bẹ́ẹ̀ jẹ́ kọ́wọ́ mọ̀ o. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Èmi Sọ́ní Sodiq Abíọ́dún ni mò ń bẹ̀ yín bẹ̀rọ̀ yín láti rí wípé ẹ gbìyànjú tẹ̀lé wa lórí àwọn òpó wa látòrí ti YouTube, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram kọ́, ẹ láǹfààní láti tẹ gbàgede ìmọ̀_22. Àyípẹ́ pè wá o fún ìpolówó ọjà náà ni. Àwọn àgbà bọ̀ wọ́n pé tá bá mú kinní ọ̀hún ta jọ sọ́tún, ta ṣe bẹ́ẹ̀ jọ sósì, ó ń jẹ́ kí ìtumọ̀ kó dé bá kinní náà ní. Bẹ́ẹ̀ sì rèé, ó ń jẹ́ kí kinní ọ̀hún lọ síbi tí a fẹ́ kó lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà lọ́wọ́ mi láàárọ̀ yìí tó yẹ pé màá fẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ìyànnà rẹ̀ láàárọ̀ tòní. Àkọ́kọ́ nínú ìròyìn tá a mú kà fún yín ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá kan ti ṣe bọ́ta wípé àwọn fẹ́ òmìnira fúnlẹ̀ Yorùbá, àwọn fẹ́ lọ lọ́tọ̀. Gbogbo wàhálà lẹ́yìn tí àwọn kojú àwọn agbésùmọ̀mí ń pa àwọn lọ́tùn lósì. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà ìjọba àpapọ̀ ò rí nǹkan kan ṣe sí kinní ọ̀hún. Wọ́n tẹ̀wájú wọn pé bí nǹkan tó ṣe ń wọ́ tẹ́gbẹ́ gbogbo ẹ̀ lọ sókè sókè púpọ̀. Wọ́n ti ẹnu ìlérò nílẹ̀ yìí, oúnjẹ ò wọlé, bẹ́ẹ̀ bí ń pa àwọn èèyàn. Wọ́n ní ká lọ sóko, àwọn agbésùmọ̀mí ń dúró dè wá lóko. Wọ́n ní ká tún gbélé wa, ká máa sùn, ká máa jí. Àwọn agbésùmọ̀mí tí wọ́n ń kọlẹ̀kùn mọ́ wa lórí, ẹ wá ní ká sọ pé a fẹ́ lọ lọ́tọ̀. Wọ́n tún ní pé àwọn tí fẹ́ gbógun tàwọn agbésùmọ̀mí. Wọ́n pé láéláé kò ń ṣiṣẹ́ yín, ẹ filẹ̀ fáwọn ọlọ́pàá. Àmọ́ bá pọ̀ ọlọ́pàá kọ́, ṣebí àwọn èèyàn kan la kà fún yín pé ọlọ́kàpá ṣe bẹ́ẹ̀, wọ́n kó bàtà sápá, wọ́n kó bàtà sẹ́sẹ̀, wọ́n mẹ́rẹ́ léje léje sá lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ṣe bẹ́ẹ̀ káwọn èèyàn wọnú igbó lọ. Níbo lẹ́yìn ti gbọ́rú ẹ̀ rí pọ́lọ́pàá sá fún iṣẹ́? Ìgbà táwa gan gbọ́, ó yà wá lẹ́nu púpọ̀ púpọ̀. Iṣẹ́ yìí gan làwọn fẹ́ máa ṣe lọ láfi ní pé ó da ẹja fọ ẹnu ṣọ̀kan, Ká fọkàn ṣọ̀kan, ká bọ́ta, ká lọ sí agbègbè Adó-Odò Ọ̀tà láti lọ ṣe ìfẹ̀hónúhàn kí ìjọba àpapọ̀ tó ń ti ìjọba ìpínlẹ̀ lè mọ̀ wípé iṣẹ́ pọ̀ fún wọn láti ṣe. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ní láti ṣe lórí wípé kí ni wọ́n jókòó wọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí àwọn lè máa lọ lọ́tọ̀. Àwọn ti pariwo tó, àwọn ò pariwo mọ́, àfi káwọn ṣàmà lọ tiwọn. Ohun gan ni kókó lẹ́yìn tí àwọn fẹ́ mú. Ṣé rí ọ̀rọ̀ yìí? Ó wúwo púpọ̀ o. Ohun tá a gbọ́ púpọ̀ là ṣẹlẹ̀ ní ìgbà tí àwọn ọ̀dọ́ náà bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Òun ni wọ́n pé níṣe ni àwọn ológun ṣàdédé bọ́ sí àárín wọn. Ẹ mọ̀ wípé àwọn tó ń pariwo pé àwọn fẹ́ lọ lọ́tọ̀ tẹ́lẹ̀, ẹgbẹ́ láàrin ibẹ̀ yẹn, ojú wọn ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ kan ọlọ́pàá àbí kó ṣe bẹ́ẹ̀ kan ológun. Ẹ mọ̀ pé ojú wọn máa wà lókè ni. Wọ́n ní pé fàájáka fàájáka kan wáyé láàrin àwọn pẹ̀lú àwọn ọmọ ológun náà. Ìròyìn lẹ́yìn tí wọ́n wà lóde yìí wá ń jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìròyìn pé níṣe ni àwọn ọmọ Yorùbá náà gba ìbọn lọ́wọ́ ọmọ ológun náà. Ẹ mọ̀ pé ìròyìn ohun tí ìròyìn gbé ni, kò sẹ́nikẹ́ni tó lè sọ wípé bóyá òótọ́ ni àbí irọ́ ni. Torí pé mọ̀ pé bọ́ ẹnikẹ́ni bá lọ gbàbọ́n láwọn ológun, àwọn ológun ò ní gbà láàbọ̀ fún un. Àwọn ológun ò dẹ̀ kí ń rìn lẹ́yọyọ. Torí pé wọ́n gbé mọ́tò wá síbẹ̀ ni. Ó túmọ̀ sí pé tó bá gba ìbọn lóòótọ́, wàhálà máa bẹ́lẹ̀ ló bẹ́ẹ̀ o. Torí pé wọn ò gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá débi ológun. Torí pé àmọ́ tó lè ṣẹlẹ̀. Torí pé ìyẹn wọ́n gbàgbọ́ yẹn, mi ò tí ì fẹ́ ṣe bẹ́ẹ̀ faramọ́ tán. Torí pẹ̀lú fọ́nrán léyìí tó wà lóde, mi ò tí ì rí apá ibi léyìí jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ gba ìbọn lọ́wọ́ wọn. Àmọ́ tẹ́ pé bẹ́ẹ̀ lóòótọ́ ni, gbígba ìbọn lọ́wọ́ ológun ó léwu púpọ̀ púpọ̀. Tẹ́ pé ẹ pè ní ìwọ́de wọ́rọ́, a ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ sọ di wàhálà torí àwọn ọmọ kéékèèké. Ẹ rántí ní ìpínlẹ̀ Èkó tẹ́wọ̀n tí ẹ̀ sọ di wàhálà, ọlọ́pàá kan ṣe bẹ́ẹ̀ ó pa arábìnrin kan. Tẹ́ pé lẹ́yìn rẹ̀ wọ́n tún ní wọ́n tún padà ń dà á lé àwọn ọmọ Yorùbá lórí ni. Àwọn olóyìnbọn wọ́n tún da ẹ̀bi lé àwọn ọmọ Yorùbá lórí. Tó kẹ́ ló yẹ pé kí ni a ní láti ṣe ohun tó bá fẹ́ ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, láì fariwo, láì ṣe wàhálà. Kó ní kí gbogbo máa lọ ló ní wọ́ọ́rọ́wọ́ ni. Wọ́n ní fàákájà ní èyí tó wáyé yìí ó padà fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà o sáàrin agbègbè náà. Torí pé àwọn tó ń tajà, àwọn tó ń wọkọ̀, wọ́n nílò láti máa pẹ́nà rìn, wọ́n nílò láti máa ṣẹ́nà rìn. Wọ́n ní àmọ́ lẹ́yìn lẹ́rìn èèyàn nípa ẹnikẹ́ni ò gbẹ́mìí mì, bẹ́ẹ̀ ohunkóhun ò bàjẹ́. Àmọ́ kí wọ́n lè ṣẹlẹ̀ ni pé ètò ààbò níbẹ̀ yẹn padà wá dúró digbí, ẹni pé wọn ò lè láǹfààní láti jáde sọ pé wọ́n fẹ́ ṣe ìfẹ̀hónúhàn yẹn mọ́ ní ọjọ́ náà. Oníkálukú yìí ni oníkálukú padà fọ́nká lọ sílé ẹ̀. Ohun tí a fẹ́ sọ rèé, àwọn tó wà lókè tó jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá tí àwọn náà ń pariwo ké tantan wípé àwọn fẹ́ òmìnira fúnlẹ̀ Yorùbá, wọn ò sọ kíní ọ̀hún dogun, bẹ́ẹ̀ wọn ò sọ dìjà, wọ́n ń ṣe jẹ́ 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 ni. A nípa ọmọ Yorùbá sọ dogun o, tí wọ́n bá sọ dogun a máa ti mọ ọ̀pọ̀lọpọ̀ ohun tó máa ṣẹlẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ à ń fi àkókò yìí rọ àwọn ọmọ Yorùbá láti bu ọ̀pọ̀lọpọ̀ omi sùúrù mu. Èyí ni pé kí ni kó fi ọgbọ́ngbọ́n pẹ̀lú ọpọlọ ètò lò kó fi tò ó. Àkókò tí a wà yìí tí wọ́n ti sọ ọmọ Yorùbá di àwọn tó jẹ́ agbésùmọ̀mí, ẹ má gbàgbé àwọn IPOB wọ́n máa ti sọ àwọn di agbésùmọ̀mí tiwọn. Ọlá ń pé àwọn tó wà lókè wọ́n ń fọpọlọ sí ni, àwọn bíi Olóyè Sunday Igboho àtàwọn míì. Àwa nílò láti wá fi ọpọlọ sí, ká fi ọgbọ́n tó ó, kí kinní ọ̀hún má bàa ṣe bẹ́ẹ̀ wó lulẹ̀. A nílò láti fọgbọ́n sí tó yẹ pé ó dandan ní ká gbòmìnira. Wọ́n sọ fún wa pé oṣù tó ń bọ̀ yìí ó pẹ́ jù, a máa gbòmìnira tí oníkálukú á máa lọ láyọ̀ àtàláfíà. Èyí lásán ó ti fún wa lọ́kàn balẹ̀ wípé bó bá di àkókò náà, kọ́lọ́run wá gbà á fún wa ni bí ohun tó yẹ pé a fẹ́ lọ́kàn. Ohun tí mi rò lọ́kàn tèmi ni pé ká bẹ̀rẹ̀ sí ní fọpọlọ sí bẹ́ẹ̀, ká gbà á ládùúrà, ká fi sínú àdúrà dáadáa kí Elédùmarè fún àwọn tó wà lókè tó ń ṣiṣẹ́ náà, kọ́ Olódùmarè fún wọn ṣe. Tẹ́gbẹ́ àkókò tí a wà yìí, àkókò tá ní láti fọwọ́ kúnwọ́, ká fọwọ́sowọ́pọ̀ nínú àdúrà àti ìṣesí Ìyẹn ni pé wá ní ká bọ́ta, ẹ jẹ́ kí a bọ́ta ká wá fún ìwọ́de, àmọ́ ká má sọ ọ́ di ìjà. Tí pé àwọn tẹ́ fẹ́ bàjà náà, wọ́n yí pé bẹ́ẹ̀ làwọn náà ò fẹ́ òmìnira. Àwọn náà kò yẹ pé góòlù làwọn náà gbọ́. Wọ́n ti pàṣẹ fún wọn báyìí, wọn ò ní wọn kò sí ohun tó fẹ́ ṣe sí i. Ẹ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé ọ̀nà ọ̀dọ̀ fún ọ̀lọ́run, ọ̀nà tó ń rí jẹ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ́ ti sú wọn nígbà míì. Tá bá bẹ lógun mi á ní kó ti sú òun. Ẹjọ́ mẹ́ta ìlà gbọ́ròyìn wípé wọ́n ní pé káwọn ológun wọn ò fún wọn láǹfààní mọ́ láti lọ kí ìyàwó tàbọ̀mọ́. Ẹ tó bá ti wà ní ọ̀dọ̀, tó bá ti wà níbi tẹ́kọ́ tí ń bá Boko Haram jà báyìí, ibi tó máa wà nìyẹn, kò sọlùdé fún mọ́. Ṣé eléyìí la fẹ́ máa bá ara wa fà á? Eléyìí la fẹ́ máa ṣe? Ó lé pé ó fà á tẹ́lẹ̀ àwọn tẹ́ bá gbàgbé ńgbà kan wọ́n ní pé ní ọdún 2019 àbí 2020 kan ni àwọn ọmọ ológun kan wọ́n bẹ̀ sí ní sákò níṣẹ́ náà. Nílò tẹ́ pé kódà wọ́n tún wá padà mo sọ pé àwọn kan ti sá lọ o, tá bá mú wọn lásán, wọ́n sá lọ dè ní ẹnikẹ́ni ò rí wọn mú, tá ń fẹ́ kú. Kó ló ń ṣàánú wa ni. Òmìnira ṣe pàtàkì. Àwọn tó wọ tẹ́ rí nínú iṣẹ́ ológun náà, ṣé àwọn náà, ṣé àwọn tó ní kó ló máa bá Boko Haram jà, ṣé àwọn náà ní òmìnira ni? Àbí tá ń fẹ́ lọ máa kọrí síkú? Tẹ́gbọ́n tó gbé dání gan ò tó nǹkan kan. Àwọn nǹkan yìí ṣe pàtàkì púpọ̀, ta ní láti wò dáadáa. A fẹ́ ìjà bẹ́ẹ̀ a ò fẹ́ ogun, wọ́rọ́wọ́ ní kíkiní ọ̀hún lọ. Ó dá ìròyìn kan léde wípé àwọn lẹ́nu lọ́rọ̀ tó lówó púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí ṣe bẹ́ẹ̀ wọ́n ń dáwó sínú báǹkì báyìí. Àwọn fọwọ́ kan wá fún yín lẹ́yìn tí bàbá gbàgede fún ara wọn gbé kalẹ̀ tó ṣe ètò kan tó ń sọ bí àwọn olóṣèlú àwọn tó kan lé pẹ́ lápá àríwá àtàwọn apá àbòmíì ti ṣe kó owó wọn kó pamọ́, wọ́n dì í mọ́nu, wọ́n kó sínú ilẹ̀. Àwọn kan tiẹ̀ kó sínú táǹkì, àwọn kan kó sínú bálágálá mọ̀sùkú, wọ́n dì í sínú yàrá wọn. Wọ́n ò wá ń ṣe bẹ́ẹ̀ bàjẹ́, wọn ò ná, ó ń bàjẹ́, ó ń bàjẹ́, ó ń bàjẹ́. Ìgbà tí báǹkì wá ní pé àkókò ti tó, àwọn fẹ́ yíwó padà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa kó síta, wọ́n kó wọn síta, wọ́n lọ ń fọ́. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń rí àwọn owó kọ̀ọ̀kan ní báǹkì. Àwọn owó tí ẹ káwọn òṣìṣẹ́ máa gbà, àwọn owó tí ẹ kó máa san fún àwọn òṣìṣẹ́, owó lẹ́ẹ̀kẹ́ tí ẹ kó máa fún àwọn ilé iṣẹ́ láti máa fi ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan, kọ́nà wa lè da, kí ètò ẹ̀kọ́ lè lọ gerege, kí ètò ọrọ̀ ajé lè da, képo lè wálẹ̀, kóúnjẹ lè wà ní ìlú, kí ìgbésùmọ̀mí lè tán. Owó tí ẹ ká máa fi ra ohun ìjà fáwọn ológun wa láti kojú agbésùmọ̀mí, kágbésùmọ̀mí lè sá jìnnàjìnnà kúrò nílẹ̀ yìí. A lọ ń tọ́jú ẹ̀ pamọ́, à ń kó sábẹ́ òrùlé, à ń kó sínú ilẹ̀, torí kébi lè pa àwọn kan, torí káwọn kan lè wá máa bẹ̀ wá fún oúnjẹ, torí káwọn kan má lè sọ pé ohun báyìí mo fẹ́ ṣe, àfi dandan kò pa àwọn bẹ́ẹ̀ sí ní máa dọ̀bálẹ̀ kọ́ máa bàbá pé ẹ̀yin gan ni kẹ́ wọlé, ẹ ṣáà fún mi lówó. Wọ́n lówó ọ̀hún báyìí ló ti bẹ̀rẹ̀ sí máa kó lọ báǹkì o. Díẹ̀díẹ̀ wọ́n kó ọ̀hún lọ báǹkì báyìí, torí kí ni ojú ń tì wọ́n, wọn ò lóhunkóhun tó lè ṣe mọ́, àfi kó sàkó náà lọ báǹkì. Bí bẹ́ẹ̀ kọ́ wàhálà yóò bẹ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ owó ọ̀hún yóò bàjẹ́ mọ́ wọn lọ, bí bẹ́ẹ̀ kọ́ owó ọ̀hún ò ní wúlò mọ́. Àṣé bẹ́ẹ̀ ni pé ohun tí èèyàn bá ṣe lónìí, bó bá di lọ́la, àṣírí ẹ̀ ń bọ̀ wá tú. Kò sí àṣírí tó bò tó bò tó bò tó wọnú sáré o. Báwo làwọn kan ṣe máa kówó kan kó pamọ́? Wọ́n gbàgbé pé ìyà tó pọ̀ ló máa jẹ àwọn ẹlòmíì. Wọ́n gbàgbé pé àwọn kan wà tẹ́ pé wọn ò rówó ọ̀hún ná, táwọn ò bá náwó yìí síta, wọ́n máa tún kò sówó kò sówó ló ń sọ, kò sówó kò sówó sì rèé, náírà àwọn ò ṣe rí ni pé wọn ò sí ń ta rárá ni, wọn ò rí rárá ni. Ṣèbí owó tí wọn bá rí ń ta lèèyàn máa ná. Ìgbà táwọn kan ò bá náwó síta, báwo lẹ́yìn kan ṣe fẹ́ rí owó? Àwọn kan ṣiṣẹ́, ó kọ́kọ́ gbowó, wọn ò rówó gbà. Nígbà tẹ́ pé àwọn tó yẹ kó kówó fún wọn ti kówó pamọ́. Àwọn ológun fẹ́ lọ sójú ogun, wọ́n kówó lẹ̀pẹ́ ràbọn. Àwọn tó yẹ kó kówó lẹ̀kọ́ lẹ́kọ́ fi ràbọn ọ̀hún, wọn ò rí bọ̀ ọ̀hún rà. Gbàgbé pé owó ọ̀hún ti wọlẹ̀ síbì kan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nílẹ̀ yìí tẹ́ pé wọ́n nílò láti mójútó púpọ̀. Àmọ́ kíkọ̀ láti mójútó ló ń fà á ariwo wípé kí ni pípín gàrí lọ́tọ̀ọ̀tọ̀. A tún mú mi wá fún yín.
Tó ní ṣe pẹ̀lú bí mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ti sọ wípé ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí kò ṣe dá nìkan gbé. Ó ní pé owó lè tí àwọn ń ná sí ètò ẹ̀kọ́, àwọn nìkan ò lè máa dáná. Ó yẹ kí àwọn lẹ́nu lọ́rọ̀ náà wá ṣe àfikún, kán ṣe ìwúlò, káwọn náà dáwó lẹ̀. Ẹ sà, ẹ bẹ̀rẹ̀ láti dọ̀tí yín. Wọ́n ní pé ọmọ tó bá ṣípà àwọn nìyá ẹ̀ ń gbé o. Ẹ bá fẹ́ kí àwọn olóṣè, àwọn tó yẹ pé àwọn náà lówó lọ́wọ́ ní ìlú kán ṣe ìrànwọ́, ẹ bẹ̀rẹ̀ láti dọ̀tí yín. Ẹ ní pé lápò ara tèmi, owó tí mo fẹ́ gbélẹ̀ yìí, bóyá 20 million lẹ fẹ́ gbélẹ̀ ni fórílẹ̀-èdè Nàìjíríà fẹ́tò ẹ̀kọ́, ẹ gbélẹ̀. Káwọn ẹlòmíràn ṣe bẹ́ẹ̀, ẹ máa ń pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú máa bẹ̀rẹ̀ sí máa kó lẹ̀ fún ọ̀tọ̀ ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́. Báwọn tó wà lókè ò bá bẹ̀rẹ̀, àwọn tó wà nísàlẹ̀ náà ò ní gbé o. Àṣírí kan ńlá kan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lówó lọ́wọ́ tẹ́pọ̀ wà nísàlẹ̀, tẹ́pọ̀ wọ́n wà ládùúgbò ládùúgbò, wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère tẹ́ pé àwọn olóṣèlú gan ò rí ṣe. Ẹ lọ sí àdúgbò mi, máa gbọ́ pé bàbá ìyá bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ bàbá yẹn lára wa, òun ló bá ṣe, òun ló bá kọ́ yàrá méjì fún ilé ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ bàbá kìnìkan kìnìkan, òun ló bá ṣe, òun ló bá kọ́ àwọn ṣíà wá táwọn ọmọ yẹn ń lò fún yàrá ìkẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ bàbá lágbájá, òun ló sanwó àwọn tíṣà bíi mẹ́ta nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Àìmọye. Mo rántí ìgbà kan ní àwọn ọ̀dọ́ lágbègbè kan ní ìpínlẹ̀ Ògùn bí wọ́n kọ lẹ́tà kọ lẹ́tà, ọwọ́ wọn fẹ́ bó wípé kí ìjọba ìpínlẹ̀ náà kó wá wo ilé ẹ̀kọ́ kan tẹ́ pé yàrá tó wà ń bẹ̀, yàrá ìkàwé tó wà ń bẹ̀ ò ju méjì lọ. Wọ́n dẹ̀ ń kó ọmọ primary 1 títí primary 6 sínú yàrá ìkẹ́kọ̀ọ́ náà. Ìgbà tó wá yá, àwọn òbí fúnra wa tún láti lọ kan igi àti páànù káwọn kan lè máa ka ìwé lábẹ́ igi àti páànù náà. Ìgbà tó wá yá làwọn ọ̀dọ́ wá dìde, ló gbé ìgbésẹ̀, ló bẹ̀rẹ̀ sí lọ bọ́ àwọn olóṣèlú. Àwọn olóṣèlú yìí ló wá ń padà tẹ́ pé Ọlọ́run wá fi fọlá wá fi àánú sí wọn lọ́kàn, ló padà ṣe kíkọ́ àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ náà. Nígbà tí wọ́n fi kíní ọ̀hún sínú ètò tó jẹ́ pẹ̀lú ìpínlẹ̀ Ògùn pé ilé ibà yìí o, wọ́n gbọ́dọ̀ ṣe. Wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn ọ̀dọ́ náà wọ́n rí ó kéré jù yàrá lè tó yàrá òun gan, ó lè pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti yà àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ kan pa tó pé kí ni wọ́n yàrá àwọn kan wà ńbẹ̀, ó tún ṣòfò ni. Táwọn àwọn ọ̀dọ́ yẹn dìde ni láti béèrè fún ìrànwọ́, Ọlọ́run sì dé wàhálà wọn ládé nígbà náà. Ó túmọ̀ sí pé báwọn kan ò bá tiẹ̀ pariwo nílẹ̀ yìí, àwọn tó wà lókè tó ń ṣojú wa, wọn ò mọ ohun tá à ń kojú. Àwọn ọ̀dọ́ náà nígbà náà sọ wọ́n ní pé àwọn tiẹ̀ dọ́dọ̀ àwọn olóṣèlú kan, wọ́n sọ fún àwọn pé ṣé àwọn lọ́mọ ń bẹ̀ ni? Wọ́n ní pé kí ni tiwọn, àwọn ló dẹ̀ ń ṣojú bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tọ́lọ́run wá padà fi àánú sí lójú, táwọn náà jẹ́ olóṣèlú tó ń ṣojú bẹ̀, àwọn náà ó da, ó yá, nǹkan báyìí la fẹ́ ṣe fún yín. Kò ṣe gbogbo olóṣèlú gbà míì tó jẹ́ wípé wọn ò láàánú lójú. Nǹkan yẹn kan yẹn kọ́ mi lọ́gbọ́n pé kò ń ṣe gbogbo pátápátá lèèyàn burúkú. Àwọn míì wà tẹ́ pé wọ́n ní àánú lójú, bẹ́ẹ̀ ó wù wọ́n láti ṣe ìrànwọ́, àmọ́ omi pọ̀ jù kà lọ. Ohun táwọn náà ń ṣe ti pọ̀ jù, àánú táwọn náà ń ṣe ti pọ̀ jù, wọn ò lè ṣe míì mọ́. Tí wọ́n lọ làwọn fúnra wọn rí owó tó ń rí pọ̀ lóòótọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ìgbà tó wọ́n ti fi gbogbo àwọn náà ti ṣe àánú tó pọ̀, ojúmọ́ ló ń ṣe àánú. Àwọn tó da nínú wọn ṣe pẹ́rẹ́ báyìí ni, àwọn tí ò da ló pọ̀ jù. Ṣé kí àwọn tó wá jẹ́ ṣe pẹ́rẹ́ yẹn, ọ̀hún ti wọ̀ wọ́n? Ẹni pé kọ́ ní kọ́ ẹ̀yin kọ́, èwo lẹ́yìn fúnra yín ṣe? Ẹni tí wà lókè ilẹ̀ wo lẹ́yìn fúnra yín ṣe? Ó jẹun tẹ́ pé èyí náà láti ronú dáadáa sọ̀rọ̀ yìí. Àwọn tó lówó tó jẹ́ bọ̀rọ̀ kìíní nílùú, wọn ò láwọn ò ṣe fáwọn èèyàn. Àwọn tí bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí àà kí ló wà ń bẹ̀? Ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ló wà tẹ́ pé àwọn ẹgbẹ́ yẹn wọ́n jẹ́ ẹgbẹ́ tẹ́ pé wọ́n ṣe ìrànwọ́ fáwọn ilé ẹ̀kọ́, tẹ́ pé wọ́n jẹ́ ẹgbẹ́ tẹ́ pé wọ́n kì í ṣe ti ìjọba, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ ló ń ṣe fáwọn ilé ẹ̀kọ́. Ẹ máa rẹ́ lòmíì, olùkọ́ ni wọ́n ń kọ́ àwọn tẹ́ pé ojú ń dùn wọ́n, ẹsẹ̀ ń dùn wọ́n, kò dẹ̀ gbá kọ́bọ̀, ó ń ṣe lọ́fẹ̀ẹ́ ni, kò lówó lọ́wọ́, kò ní mọ́tò, àmọ́ ó ń ṣe lọ́fẹ̀ẹ́. Tẹ́ pé ó wù wá láti ọkàn láti máa ṣe ni. Ó dẹ̀ ń fi iṣẹ́ míì, ó fi ń rí owó, ó fi ń ra jíjẹ fóun àtàwọn ọmọ ẹ̀. Ẹni tí ò lówó lọ́wọ́ nìyẹn o. Kò ní nọ́mbà mi kéèyàn ní owó lọ́wọ́, ẹlòmíì wà kò lówó lọ́wọ́, àmọ́ ohun tó lè ṣe fún ìlú ó pọ̀ ju ẹni tó lówó lọ́wọ́ lọ. Ó túmọ̀ sí pé kí ni tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí yín, Pẹ̀lú owó tẹ̀tẹ̀ tó wá ní lọ́wọ́, á tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ tó gbọ́ àwọn tó lò lọ́wọ́ gan ti ń ṣèrànwọ́ báyìí. Ọ̀rọ̀ tó tún ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe gba owó ìlàjì oṣù, èyí tún wúwo dẹ́gbẹ́ ohun tó ṣe pé àwọn fọwọ́ sí ìwé pẹ̀lú ìjọba pé wọ́n máa sanwó fún àwọn ni, gbogbo tó jẹ́ àwọn pátápátá ló máa san fún àwọn. Ìdí ni pé àjọ ASUU wọ́n sọ pé àwọn máa kó gbogbo ẹ̀kọ́ lẹ́yìn tí àwọn kọ̀ láti kọ́ nígbà náà, àwọn á kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yẹn. Ó túmọ̀ sí pé owó wọn ṣe pàtàkì, ó ṣe kókó. Dandan gbọ̀n ní kí ìjọba àpapọ̀ sanwó wọn fún wọn nígbà náà. Nígbà tí wọ́n ti ṣèlérí pé dandan gbọ̀n ní káwọn kọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà. Ó dáa, ìmí ìta tún mú wá láàárọ̀ yìí tẹ́gbọ́n ní ṣe pẹ̀lú bí ẹnìkan ti ṣe ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì ní àkókò tó jẹ́ wípé ó ń lọ́ fẹ́ lọ́ máa wú àwọn pátákó tó fi ń ṣe ìpolongo ètò ìdìbò láwọn ìpínlẹ̀. Ẹ̀sà wíwó pátákó, ṣé òun wà ní ọ̀nà láti yọ wàhálà kúrò ní àjàgálẹ̀ ìtakùrọ̀ sí yìí? Àbí pé tó pé àyìn kan ẹ̀ tẹ̀fẹ́ rí lóṣèlú kankan rárá àfi àwọn míì, àbí àwọn ìwà tẹ́ pé ó ní ṣe pẹ̀lú bíbá nǹkan jẹ́? Kódà ẹni bá ẹni gbé pátákó síbẹ̀ tó jẹ́ olóṣèlú, owó ló fi gbé síbẹ̀. Bí èèyàn bá bàjẹ́, ìwà bàṣẹ̀jẹ́ náà sì ni. Ẹ ṣekú filẹ̀, ẹ̀yin tí wà lọ́kàn yín bóyá ẹ máa dìbò àbẹ́ẹ̀ ní dìbò, bóyá ẹni tó bá lè fẹ́ dìbò fẹ́ bẹ́ẹ̀ ní dìbò fẹ́ni báyìí, ohun yẹn ti wà lọ́kàn tí yín. Kò yẹ pé kẹwàá máa gbé igi ní báyìí, ọlọ́kùnrin náà ti wá gbẹ̀mí mì. Ó dẹ̀ jẹ́ ohun ìbànújẹ́ fáwọn ẹbí, ó jẹ́ ohun ìbànújẹ́ fáwọn ará ìlú, ó jẹ́ ohun ìbànújẹ́ fún olóṣèlú ọ̀hún gan fúnra ẹ̀. Tí kò máa ń pẹ́ ó máa wà nù tán pé látàrí ẹni bá bàbá ẹgbọ́n ẹni bàbá ó ẹ́, ó jẹ́ ohun ìbànújẹ́. Ẹni tí wọ́n wà lọ́kàn yín wípé àwa à ń ṣe léyìí, à ń ṣe léyìí, à ń bà nǹkan jẹ́, ẹ dẹ́kun, ẹ dẹ́kun ẹ̀. Ohun táwa lè ṣe pátápátá, ẹ jẹ́ ká ṣe ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, ẹ má yẹ kí a fọ wàhálà bẹ́ẹ̀ ká má fogun nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀dà à ń gbà ládùúrà wípé bí èní ṣe jẹ́ ọjọ́ Sátidé, k'Ẹlẹ́dùmarè ṣe bẹ́ẹ̀ gbé wa lọ́wọ́ sókè o. Ọ̀dà ẹ jẹ́ kí a fi léyìí ká fi káàdì gbogbo ẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí. Àǹfààní wà fẹ́yìn náà láti fi èròǹgbà yín ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀. Mo fẹ́ kí a máa lọlé pẹ̀lú ìbéèrè kan níbí, ẹ lè fi ìdáhùn sọ́wọ́ ìsàlẹ̀. Mo kò fẹ́ béèrè ìbéèrè yìí ni, bóyá ọkọ tàbí aya, àwọn á ní pé àwọn méjèèjì wọ́n ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́. Wọ́n pé ọkọ máa ń pàdé ṣàdédé dé ní dédé aago 4 ọ̀sán, bẹ́ẹ̀ ìyàwó ló máa ń dé lọ́wọ́ alẹ́ bí i aago 10, aago 8 ńgbà míì aago 9. Ẹ gbọ́, ta ló yẹ kó dáná oúnjẹ ní ìgbà tó bá délé? Ọkọ dé láago 4 ọ̀sán, àbí ìrọ̀lẹ́ dẹ̀ ni ìyàwó dé ní aago bí aago 8 àbí aago 9, ta ló yẹ kó dáná gangan? Ẹ jẹ́ kí a mú ìbéèrè yẹn lọ́lé, ẹ lè fọ sọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ohun tó bá wà lọ́kàn tí ó dá. Ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ. Ẹ rí i pé ẹ tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo látòrí YouTube, Facebook tòun ti Instagram wa. Ẹ pẹ̀ pè wá bákan náà fún ìpolówó ọjà. Sọ́ní Sodiq Abiodun ṣe bẹ́ẹ̀ ń dágbére lónìí wípé ó dìgbà, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.